Sàn àsìkò dédé àkókò yìí ní gbogbo ibi tẹ́ ti ń náfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú wòrán yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kan ló ní ìròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Látàrí bí ọ̀rọ̀ epo pẹtiró bó ṣe ti dá wàhálà lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní pín àwọn epo pẹtiró onípàjáwìrì láàrin ọjọ́ 15 káàkiri. Lórí ètò ìdáàbòbò àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́, wọ́n tún ti ń gbìyànjú láti máa ṣe ìdáàbòbò wọn àwọn tí wọ́n gbé nínú ilé ẹ̀kọ́. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Rashidi Ládọjà, ló ti rọ àwọn ọ̀dọ́ láti parapọ̀ kí wọ́n sì dá ẹgbẹ́ òṣèlú tiwọn sílẹ̀. Àwọn arìnrìn-àjò ni wọ́n ti ké gbàǹjarè lójú ọ̀nà márosẹ̀ ìlú Anambra lórí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá bí wọ́n ṣe wà lórí ìkòríta sí ìkòríta tó súnmọ́ ara wọn lójú ọ̀nà náà. Arábìnrin kan tó jẹ́ tó bí àwọn ọmọ mẹ́rin ni àwọn amúlégbè rẹ̀ ni wọ́n ti ṣekú pa ní ìpínlẹ̀ Ẹdó. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Bí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo pẹtiró bó ṣe ń tẹ̀síwájú sí i tó sì ń le sí i lórílẹ̀‐èdè wa Nàìjíríà láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè yìí, ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ onípàjáwìrì láti bẹ̀rẹ̀ sí ní máa pín àwọn epo rọ̀bì káàkiri láàrin ọjọ́ 15 lọ́nà àti jẹ́ kí gbogbo nǹkan kó dẹ̀wọ̀ wálẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni wọ́n ń ṣiṣọ́ lójú eléyìí nígbà tí wọ́n sọ wípé àwọn yóò máa tẹ̀síwájú láti máa gbé epo pẹtiró káàkiri àwọn ìlú gbogbo láwọn ibùdókọ̀ epo tí wọ́n yóò máa pín káàkiri ilé epo. Nínú ọ̀rọ̀ wọn ni wọ́n sọ wípé àwọn alágbàtà epo tí wọ́n porúkọ ní Major Energies Marketer Association, nínú àtẹ̀jáde ilé tí wọ́n fi léde ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí ni wọ́n sọ wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní pín àwọn epo tó wà níbi àgbá epo ní Àpápá nílùú Èkó, eléyìí tó tó jálá epo 300 mílíọ̀nù káàkiri láàrin ọ̀sẹ̀ tí a wà yìí. Èyí náà ni owó ayé tí wọ́n sì sọ pé wọ́n yóò máa pín ní gbogbo agbègbè àwọn ilẹ̀ Yorùbá gbogbo. Ẹni tó jẹ́ adarí fún ẹgbẹ́ òun náà, Ayọ̀ Kàndóso, fi ọ̀rọ̀ òun náà múlẹ̀ tí wọ́n tún sọ wípé àwọn lítà epo tí wọ́n tó 240 mílíọ̀nù ni wọ́n yóò tún bẹ̀rẹ̀ sí ní máa pín bẹ̀rẹ̀ láti ọjọ́ ajé Monday nínú àwọn ìgbésẹ̀ tí wọ́n ti sọ wípé wọ́n yóò gbé náà. Ẹ̀wẹ̀, ní ọjọ́rú Wednesday àná, òun náà ni títò lọ́wọ́ wá àti báwọn èrò bí wọ́n ṣe ń pọ̀ nílé epo ló ń tẹ̀síwájú sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lọ́nà àti máa gbé ìgbésẹ̀ àti ṣe ìdáàbòbò lórí àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gbogbo, àjọ tó ń rí sí ètò ìdáàbòbò àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n pè ní National Safe School Response Coordinator, òun náà ẹni tó jẹ́ olórí wọn, Ahmed Abọ́dúnrìn, Commander Ahmed Abọ́dúnrìn, òun náà ló ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó jẹ́ oníkan gbòógì láti lè má rí pé àwọn gbé ìgbésẹ̀ láti ṣe ìdáàbòbò àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún náà tí kì í ṣe nínú ilé ẹ̀kọ́ nìkan ṣo, ṣùgbọ́n ní àwọn ilé ìgbé wọn, ilé tó wà ní ilé ẹ̀kọ́ tàbí àwọn tí wọ́n gba ilé síta, lọ́nà ètò ààbò àti ṣe ìdáàbòbò lórí àwọn akẹ́kọ̀ọ́. Ní ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún tí a wà nínú rẹ̀ yìí, òun náà ni àwọn akẹ́kọ̀ọ́ ti ilé ẹ̀kọ́ fásitì ti Àkúrẹ́ ìyẹn FUTA ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fẹ̀hónú wọn lórí bí àwọn adigunjalè bí wọ́n ṣe ń ṣe ìkọlù sí wọn lóòrèkóòrè ní àwọn agbègbè tí wọ́n ń gbé ní ìta ilé ẹ̀kọ́ náà. Nínú ọ̀rọ̀ rẹ̀, Àbọ́dúnrìn ló sọ̀rọ̀ ní ọjọ́rú Wednesday àná tó ní wípé àwọn ìgbésẹ̀ wọ̀nyí náà ni wọ́n yóò wà lábẹ́ ìgbésẹ̀ tí àwọn yóò gbé láti lè máa ṣe ìdáàbòbò àwọn akẹ́kọ̀ọ́, yálà bí wọ́n wà ní ilé ẹ̀kọ́ tàbí wọ́n wà níta ilé ẹ̀kọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ tó tún jẹ́ olóyè àgbà kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn aṣòfin àgbà Rashidi Ládọjà, ló ti gba àwọn ọ̀dọ́ lámọ̀ràn láti gbé ìgbésẹ̀ lórí àwọn ariwo àti ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ láti lè ṣe ìdásílẹ̀ àwọn ẹgbẹ́ òṣèlú tiwọn, kí wọ́n sì yan ẹni tí yóò díje dupò, kí wọ́n sì rí wípé ó jáwé olúborí.
Ládọjà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ìwé àbádòfin tó ti wá dòfin lábẹ́ òfin orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́dún 2018 wípé ọmọdé kò kéré jù láti ṣe olórí, ìyẹn not too young to rule. Òun náà ni ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn kan wọ̀nyí òun náà ni ó ti jẹ́ kí wọ́n di àwọn ọjọ́ orí àti àwọn nǹkan tí wọ́n yóò máa fi lélẹ̀ láti lè díje dupò, tí wọ́n di ọjọ́ orí láti 30 ọjọ́ sí 30 ọdún sí ọdún 35 tàbí 40 sí ọdún 35, tí wọ́n sì sọ wípé wọ́n dí àwọn ọjọ́ orí wọ̀nyí kù lọ́nà àti lè jẹ́ kí àwọn ọ̀dọ́ kéékèèké kí àwọn náà kí wọ́n lè máa jáde láti díje dupò, kí wọ́n lè máa dìbò fún wọn. Nínú ọ̀rọ̀ náà ni ó ti ń ṣiṣọ́ lójú eléyìí nílùú Èkó, níbi tó ti ń rọ gbogbo àwọn ọ̀dọ́ wípé kí àwọn náà jáde láti wá díje dupò, kí wọ́n ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú tiwọn, kí wọ́n sì yan èèyàn tí yóò díje dupò, kí wọ́n sì rí wípé ó jáwé olúborí nípa dídìbò fún un. Àwọn tí wọ́n jẹ́ arìnrìn-àjò ni wọ́n ti ń kọ ominú lórí bí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ bó ṣe máa ń wáyé ní ojú òpópónà márosẹ̀ ní ìlú Anambra, lórí bí wọ́n ṣe máa ń rìnrìn àjò tí wọ́n sì máa ń lo ọ̀pọ̀lọpọ̀ wákàtí lórí ojú ọ̀nà náà, látàrí bí àwọn agbófinró tí wọ́n máa ń dá wọn dúró, tí wọ́n máa ń súnmọ́ ara wọn, tí wọ́n sì máa ń wà ní ìkóríta tí ó jìnnà sí ara wọn, tí wọ́n sì pọ̀ ní ojú ọ̀nà náà. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn agbófinró yìí òun náà ni wọ́n ń gbìyànjú láti máa rí wípé ètò ìdáàbòbò ó wà ní ojú ọ̀nà náà, ṣùgbọ́n tí àwọn aráàlú àti àwọn tí wọ́n rìn lójú ọ̀nà náà tí wọ́n sọ wípé wọ́n ti ń ṣiṣẹ́ kì í ṣe. Nínú ọ̀rọ̀ wọn náà ni àwọn aráàlú náà ṣàlàyé pé oríṣiríṣi àwọn agbófinró náà ni wọ́n yóò wà níbẹ̀, bí àwọn ọlọ́pàá yóò wà níbẹ̀ ní àwọn ọmọ ogun, kódà àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú òpópónà yẹn road safety wọn yóò wà níbẹ̀, tí wọ́n sì ní jìnnà síra wọn, pé ó ṣeé ṣe kí àwọn bíi 20 kí wọ́n wà ní ojú ọ̀nà kan tí ó sì máa fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ sílẹ̀ lóòrèkóòrè. Ní ọjọ́ Ìṣẹ́gun òun náà ni wọ́n ṣe àbẹ̀wò eléyìí tí wọ́n sì rí fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé lórí àwọn ìkóríta ibi tí wọ́n ti ń dúró yẹ ọkọ̀ wò, òun náà ni àwọn ọkọ̀ wọ̀nyí ló ti máa ń fà á tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tó sì máa ń wà, tí àwọn míì tún sì máa ń ṣiṣẹ́ láabi láti béèrè owó lọ́wọ́ àwọn arìnrìn-àjò. Ìṣẹ̀lẹ̀ láabi kan eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó òun náà ló ti gbẹ̀mí lẹ́nu arábìnrin kan tó jẹ́ màmá fún àwọn ọmọ méjì torúkọ rẹ̀ jẹ́ arábìnrin Nata Igbinovia, eléyìí tí wọ́n sọ pé alámúlégbé rẹ̀ àti ọmọ alámúlégbé rẹ̀ náà ni wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ lásìkò tí ìjà kan ṣẹlẹ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ òun náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ Sátidé Àbámẹ́ta ní agbègbè Ẹ̀pàgáwò Èwà rẹ̀ ní abúlé kan ní Benin City ní ìpínlẹ̀ Ẹdó. Nínú ọ̀rọ̀ náà, nígbà tí ọmọ obìnrin tí ìyá òun náà bí tí orúkọ rẹ̀ ń jẹ́ Patient tó ń ṣàlàyé ìṣẹ̀lẹ̀ òun náà wípé ìyá òun náà ló gbìyànjú láti lè lọ wá ìyanjú sí aáwọ̀ kan tó ń bẹ́ sílẹ̀ láàrin àwọn alámúlégbé rẹ̀, òun náà ni wọ́n fi da ìjà òun náà lè ní orí kó tó di wípé wọ́n mú ọ̀bẹ kékeré ìléwọ́ kan àti àwọn àáké kan tí wọ́n fi ṣe ìkọlù sí, ìyún àáké tí wọ́n fi ń gé igi tí wọ́n sì fi ṣe ìkọlù sí kó tó di wípé wọ́n gbẹ̀mí lẹ́nu ìyá òun. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù bá lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí àti ètò wa lọ́lọ́kan òjọ̀kan láti máa rí wípé ẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa àti ìkẹ́mọ́ bá wa pín káàkiri lójòpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójòpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22. Kí a tó máa lọ, ẹ̀já gbọ́ kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti gbé ìgbésẹ̀ onípàjáwìrì láti bẹ̀rẹ̀ sí ní máa pín epo rọ̀bì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láàrin ọjọ́ 15. Lójúọ̀nà àti lè máa ṣe ìdáàbòbò àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gbogbo, àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń ṣe ìdáàbòbò wọn ti gbé ìgbésẹ̀ láti máa lè máa rí wípé wọ́n tún ṣe ìdáàbòbò àwọn tí wọ́n sí nínú ilé ìwé. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Rashidi Ládọjà, Ti rọ gbogbo àwọn ọ̀dọ́ láti rí wípé wọ́n ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú tiwọn, tí wọ́n sì fa ẹni tí yóò mọ díje dupò sílẹ̀, kí wọ́n sì rí wípé ó jáwé olúborí nípa dídìbò fún un. Àwọn arìnrìn-àjò lójú ọ̀nà márosẹ̀ ìlú kan ìlú Anambra, òun náà ni wọ́n ti fi ẹ̀dùnnú wọn wọ̀n lórí bí àwọn ọlọ́pàá ti máa ń wà ní ìkóríta àyẹ̀wò tí wọ́n súnmọ́ ara wọn, tó sì máa fa súnkẹrẹ fàkẹrọkọ̀ lójú òpópónà márosẹ̀. Arábìnrin kan tó jẹ́ màmá àwọn ọmọ mẹ́rin ló ti jẹ́ lọ́hùn nípè bí alámúlégbè rẹ̀ àti ọmọ alámúlégbè rẹ̀ ṣe ṣe ìkọlù sí tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu rẹ̀ nípìnlẹ̀ Ẹdó. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jùbọ́ àlọ́ fún ti ọ̀sán òní. Olúṣọlá Òyìnlẹ́kàn lóní ìròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń gbọ́ ẹ máa yáṣẹ́.
Audio Jungle.